Àbọrúbọyè o, babaláwo.
Babaláwo.
Ẹ bá wa kí Ifá Ogbè Yẹ̀kú.
Àbọrúbọyè sà.
Kábíyèsí Ifá, Ifá orí tèmi náà rẹ o.
Ire ní Ifá wí o. Ifá ní àwa tí a bá dá ògbè lọ́tún, ọ̀yẹ̀kú lósì, pé ká rúbọ dáadáa. Ifá ní ẹni tí a dá ògbè yẹ̀kú fún, Ifá ní kó máa sòdodo lórí gbogbo ohun tó bá ṣe, kó má ṣe iyèméjì. Ẹ̀gbọ́n náà tí Ifá gbà bẹ́ẹ̀ wí, Ifá ní ògbè yẹ̀kú bàbá àmúlù, orí ogbó orí àtọ̀ bàbá ẹ̀dán, olólà tí kọ àwọn kò lè kọ̀gbìn, èyí tí kọ̀gbìn ògbọ́lọ̀ kọ́ alábàáhùn adé afúngbàgàròkò, èyí tí ó jẹ baálé asùn títọ́. Ẹbọ làwọn ní kó ṣe orúgbọ ẹbọ rẹ̀ fí ẹbọ rẹ̀ dà. Ẹ jẹ́ ká sùn títọ́, ẹ jẹ́ ká sùn dúdú, èyí tó bá sùn títọ́ ní mọ̀lẹ́ ń gbé.
Àbọrúbọyè o, babaláwo. Ẹ bá wa kí Ifá Ọ̀yẹ̀kúsẹ̀.
Ọ̀yẹ̀kúsẹ̀ ìpínlẹ̀ ọ̀rọ̀ adáfọ́yẹ̀kú eléyìí tí lọ́ọ́ rí pákí ọ̀sẹ̀ sóko, ẹbọ lawó ni ó ṣe, ó fetí ọ̀tún gbẹ́bọ, ó fi tòsì dànù. Àyànyìn ní yáwá wóyin fá. Ẹ̀yin òrò ọ̀yẹ̀kú wo ni ọ̀yẹ̀kú tó pa kí ọ̀sẹ̀ sóko? Ifá ò ní jẹ́ ká rìn ìrìn àlọ́ àdé o.
Àṣẹ. Babaláwo, àbọrúbọyè o.
Àbọ̀yìnbọ̀ ṣiṣẹ́ bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa kí ọ̀wọ́nrín méjì.
Ọ̀wọ́nrín méjì, Ifá ní síbàlẹ̀ mi kí n síbàlẹ̀ ọbí rè pèsè síbàlẹ̀ sùn kájọ síbàlẹ̀ ra wá. Ifá fọbalẹ̀ yọ àjòrì ìgbà tí ń fojú ṣògbére ọmọ ẹbọláwó ni ó ṣe, ó sì gbẹbọ ń bẹ orúbọ ẹbọ rẹ fín ẹbọ rẹ dà. Ìgbà tí ó bí òun yọ̀ wọ́n àwọn ọ̀wọ́n owó yìí ní àná owó mi ní ọ̀wọ́n mi là dé sùn, oúnjẹ tó wọ́n ní àpè ní ìyàn. Dífá fún ìyàn wọ́n ti ń ṣọmọ balẹ̀ yọ àjòrì ẹbọ rẹ gbogbo lawó ni ó ṣe, ó sì gbẹbọ ń bẹ orúbọ ẹbọ rẹ fín ẹbọ rẹ dà. Ìgbà tí ó jà ara ẹ̀ wá rajà ọmọba ẹ pọ̀ ṣẹ̀ṣẹ̀ ẹ wá rajà òun yọ̀ wọ́n ara ẹ̀ wá rajà ọmọba ó ṣẹlẹ̀
Gbọ́ àtọ́ o, gbọ́ àtọ́ yín babaláwo. Àbọrúbọyè babaláwo. Babaláwo, ẹ jọ̀ọ́, ẹ bá wa kí Ogbè Àtẹ̀.
Ogbè àtẹ, Ifá pín fẹ́ni tó dá ogbè lọ́wọ́ ọ̀tún, ìrẹ̀tẹ̀ lọ́wọ́ òsì. Ifá pé ẹni rere ní dáfá, èèyàn rere ní dìbò, ẹni fẹ̀yìntì ọ̀pẹ ní gbọ́n tọ́pẹ́ ń wí níṣẹ́ kí sí eré adáfún tọ́tẹ̀ ọ̀gẹ̀dẹ̀ ìsáwó lọ Ifẹ̀ òǹdálé ayé ẹbọlá ó ní ó ṣe, ó sì gbọ́n bẹ́ẹ̀ orúbọ oyin awo awo oyin fá awo lónìlẹ̀ ẹ̀jẹ̀kítẹ̀tẹ̀ ó tẹ̀lẹ̀.
Gbọ́ àtọ́. Àbọrúbọyè o, babaláwo. Ẹ bá wa kí Ògúndá méjì.
Ire ní fáwí o fún àwọn àtàgbé dá Ògúndá ní ọwọ́ ọ̀tún, ọmọ Ògúndá ní ọwọ́ òsì. Ifá pé òun pínre fún ilé yìí, Ifá pé òun pínre gbogbo fún. Ifá pé àdúrà ló gbà, Ifá pé gbogbo, Ifá pé ní òsùn ẹni bọ̀. Ó ní ẹ̀rú pópó ojú ọ̀nà tí mo pe fọ́hùn sí ń jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ sí. Igúnnugún ní ṣe yìgbò yìgbò, àkàlàmàgbò ní ṣe yìgbò yìgbò. Ẹnìkan ò mọbi tí ó sọlẹ̀ sí lọ́la. Adífá fún Lákẹ́nigbò lè tí ń ṣe ìyá ọlọ́jà 16. Ìgbà tí mo mi ojú sùn gbére èrè ẹbọlá ní kó rú, ẹbọlá ní kó ṣe. Ẹbọ rẹ fín, ẹbọ rẹ dà, ó yan awo awo yin fá. Èrò pé èrò ọ̀fà. Ẹ̀yin ò mọ parí ajé là ń sá kiri. Ifá pé òun kúnlẹ̀ fúnlẹ̀ yín bẹ̀rẹ̀ dáadáa, Ifá pé kẹ́ni ó bọ̀, Ifá pé àjòfìlẹ̀ ni, Ifá pé àjòfìlẹ̀ ni sí pé ẹ̀lẹ́bọ̀ ẹ̀lẹ́bọ̀ ẹ̀lẹ́bọ̀.
Ògbó àtọ́ o, babaláwo. Àbọrúbọyè o, babawo. Ẹ jọ̀ọ́, bá wa kí Ogbè Ìyọnú.
Ogbè ìyọnú, Ifá ní erógbòdo lẹ́fọ̀ọ́ èrò wẹ̀sì létí tẹ̀ tààrọ̀ ní kàkà ní kókó ká má lè dá kàkà dífá ẹni dífá fáyín pìpì tí lọ́ọ̀rẹ́ wo fáyé lẹ́gùdù mẹ̀rọ ẹbọláwó ni ó ṣe, ó sì gbẹbọ ń bẹ orúbọ ẹbọ rẹ fín ẹbọ rẹ dà. Ó yan awo awo yin fá igi ẹgbára igi ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n ń wo fá wọn fún, igi ẹgbàrá igi ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n ń wo fá wọn fún, àjòfòrí sọ̀pọ̀ dẹ̀dẹ̀ ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n ń wo fá wọn fún, àyìnpèpè nìkan ní wo fá ẹlẹ́gùdù mẹ̀rọ ẹrú mu ọ̀sìn mu àyìnpèpè ẹ̀bájọ́ gbogbo Àbọ̀rọ̀ àbọ̀yé o.
ìyọnu mu mi. Ìyọnu mu mi. Ògbó àtọ́ o. Babaláwo, ẹ bá kí Ìwòrì Àyọ̀ká.
Ah, Ifá ló ń pèrè fún ẹni tó dá Ìwòrì Àyọ̀ká. Ifá pé òun pèrè gbogbo fún níbẹ̀. Ifá pé ọ̀nà ni ó sì, Ifá pé ọ̀nà ni ọ̀la bẹ́ẹ̀. Ifá pé àti àdá ọmọ wòye lọ́wọ́ ọ̀tún, ìka lọ́wọ́ òsì. Ifá pé òun pèrè gbogbo fún níbẹ̀. Wọ́n lẹ́ẹ̀rọ gbogbo ọ̀nà tí mo fi ń pe fáwọn tí fi ń jẹ́ bẹ́ẹ̀ bí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà àbèso kọ̀kọ̀ọ̀kọ̀. Adé fún ajíbílù tí ń sọmọ wòrì Àyọ̀ká. Ẹbọláwo ni ó ṣe, ó sì gbẹ́bọ ń bẹ òrúbọ. Ǹjẹ́ owó pọ̀, owó pọ̀ nílẹ̀ yìí o, Ìwòrì Àyọ̀ká o. Ajé pọ̀, ajé pọ̀ nílẹ̀ yìí o, Ìwòrì Àyọ̀ká o. Ìṣòwò pọ̀,
owó pọ̀ nílẹ̀ yìí o, Ìwòrì Àyọ̀ká o.
Ajé pọ̀,
ajé pọ̀ nílẹ̀ yìí o, Ìwòrì Àyọ̀ká o. Ògbó àtọ́ o. Ògbó àtọ́ o.
Ẹ bá kí Ifá ọ̀sẹ̀ lọ́wọ́ òsì.
Kábíyèsí Ifá o. Ifá kí ẹni tó dá ọ̀sẹ̀ méjì o. Ifá ní àtẹnáròrò dífá orí omi.
Adífá fáyùn kó ló ti ń fomi ojú sùn gbére rírí ọmọ ẹbọ láwo ni ó mọ̀ mú ṣe. Ó gbẹ̀bọ́n bẹ̀ orúbọ bẹ́ òtù ọ̀pẹ òtù ó ń yàwó awóyin fá. Ìgbà tí ó bí, ó bí ọ̀kan gbádé gorí fún olówù Kàngó. Ìgbà tí ó bí, ó bí ọ̀kan gbéjìgbàrà lẹ̀kẹ̀ bọ́rùn fún wọn lọ́rọ̀ Ọ̀yọ́ ọ̀rọ̀mọ̀kọ ọmọ elérúkọ àjíbòkè. Ìgbà tí ó bí, ó bí òpó fún wọn lóde Ìbàdàn. Èrò òpó èrò ọ̀fà ẹ wá bá ní níjẹ̀bútú ọmọ, níjẹ̀bútú ọmọ là bánilẹ́sẹ̀ ọba tọ̀pẹ̀.